That taught me at the infantry level are now here to say what Moshood will say. In actual fact, it will be very difficult for me to have a pass mark. And that is where we are beginning tonight. Regaining perspective and self-esteem in times of hardship. We have only 35 minutes, and it's going to be a bit interactive. From what I have said, you will see the kind of donation there. And that is self-esteem. Already, what do you think Moshood has done tonight? Low self-esteem. Because he's already saying, well, this is an oversized shoe. So going back to the topic, we will try as much as possible láti fi Yorùbá sí dáadáa. Èyí tó mú mi sọ òyìnbó díẹ̀díẹ̀, èmi ìṣọ́mọ òyìnbó, Ìbàdàn ni mo ti wá. Èyí tó mú mi sọ òyìnbó ni àwọn ọmọ wa tí wọ́n wà níbí tó bá di ẹni pé àwọn ò gbọ́ Yorùbá dáadáa. Ṣùgbọ́n tá a bá tú mi sílẹ̀, ọmọ Yorùbá pọ́nbélé ni mí. So tí bá fi òyìnbó sílẹ̀ kọ̀ọ̀kan, ẹ̀yin ìyá mi àti bàbá mi, ẹ foríjì mí torí àwọn ọmọ wa yìí ni ó ń fà á kí wọ́n lè gbọ́ àgbọ́yé. Going back to the topic, regaining perspective and self-esteem in times of hardship. Àwọn ọ̀rọ̀ mẹ́ta ló wà nínú nǹkan tí a ń sọ yìí. Tí a bá wò dáadáa, ní tí àwọn elétò mú wá ní pé regaining perspective. Gẹ́gẹ́ bí tíṣà, ìgbà tí mo wo topic yìí, a rí wípé ó mìíràn wípé nìkan la ti wá. They say regaining perspective. So ibìkan la ti wá, ó mìíràn wípé originally ibìkan la ti wá. Àwọn àlùfáà náà wọ́n á ṣe nínú iṣẹ́ yẹn bì. Àwa ọmọ kéwú náà ṣe ń bẹ̀. So èmi kàn wá bíbí facilitator ni. Gbogbo wa la máa ṣiṣẹ́ lórí topic yìí. Iṣẹ́ tàwọn àfáà òun náà ni pé kí wọ́n sọ fún wa níbo la ti wá. Kí ni nǹkan tí a rò nípa hardship? Kí ni Quran sọ fún wa nípa hardship? Iṣẹ́ tiyín nìyẹn, ẹ máa bá mi wò lẹ̀. Gbogbo wa la máa ṣiṣẹ́ yìí. Iṣẹ́ tàwọn ìyá wa òun náà ni wípé kí wọ́n sọ fún wa kí ló ń jẹ́ ìnira. Tọ́ba ní èèyàn wà ní hardship, what does that mean to you? Ẹ̀yin kéékèèké àti ẹ̀yin àgbàlèmí náà. Àwọn tá à ń pè ní àgbàlèmí náà làwọn tó rò pé wọ́n pa àwọn àgbààgbà, èmi gángan àgbàlèmí náà. Ẹ̀yin àgbàlèmí náà. What do we mean by hardship? Àkọ́kọ́, nǹkan tí a máa wò òun náà ni wípé hardship is something tó jẹ́ wípé ó wáyé níwáyé wípé nǹkan tá a rò, nǹkan tí a fẹ́, ó wáyé. Tó bá sọ pé hardship, this and this that does not work the way you expected it to work. In actual fact, in academics, wọ́n sọ wípé kí ni actual and what is your expectation? Kí ni mo fẹ́? Mo fẹ́ kọ́mọ mi di lọ́ọ̀yà, but in actual fact, tailor ni. Tí nǹkan bá ti wáyé lọ́nà tí a rò, tí a fẹ́, tó wá bẹ́ẹ̀, Academically, a sọ wípé ó wà in hardship. Eléyìí wá mú wa ronú lọ wípé ǹjẹ́ ẹnìkankan wà láyé tí ò tí ì gbádùn? Bàbá rẹni bẹ́ẹ̀ tó lè sọ pé mi ò tí ì gbádùn níjọ́ tí mo ti délé ayé, kó nàwọ́. Ǹjẹ́ a rí ẹni tó lè sọ wípé nígbà tí mo ti délé ayé, gbogbo nǹkan tí mò ń fẹ́ ni mò ń rí? Bàbá rẹni tó rí bẹ́ẹ̀, kó nàwọ́. Tó bá wá jẹ́ pé báyìí ni, the implication is that hardship is a reality in our life. Whether we like it or not, at one time or the other, a máa pàdé nǹkan tí a rò tì. We will always come by it at one time or the other in our life. We will always come across it. This is not what I expected, but this is what is happening. So, táwọn àfáà mi fún wa ní kọ́kọ́. So, léyìí tó jẹ́ wípé experiencing hardship is a reality in everybody's life. For example, some people dey suffer poverty. A ní òṣòwò lọ́wọ́ mi. Ní academics, it's a subjective one. Tèmi bá ní £1,000 lọ́wọ́, mo lè ní mi ò lówó lọ́wọ́. Ṣùgbọ́n tí ìmọ̀ọ́mù bá ní £10,000 lọ́wọ́, wọ́n lè láwọn ò lówó lọ́wọ́. So level oníkálukú ó yàtọ̀ in terms of owó níní. Hardship lè wáyé nítorí tí expenses tó bá ti ju income lọ. Another way tí hardship lè wáyé, òun náà ni tí èèyàn bá ní àìsàn. Ta ló ń ronú wípé lọ́la ó yẹ kí n sick? Tírú eléyìí bá wá wáyé, what does that mean to us? Hardship. Tí èèyàn bá rò wípé yẹ kó ń secure, tí security bá wáyé níbi Boko Haram, kí la máa pè é? Hardship. Nítorí pé kì í ṣe nǹkan tá à ń rò kó ṣẹlẹ̀. Tá a bá sọ àwọn olólùfẹ́ wa nù, téèyàn bá kú, wọ́n ti lọ, ṣùgbọ́n lọ́dọ̀ tiwa, hardship nítorí tá a fẹ́ ló ṣẹlẹ̀. Ṣé ààrí nílé ayé ẹlòmíì tí wọ́n bímọ látijọ́ tó ti bí tí ò ríran? Kò lójú, kò ríran, ó lajúlẹ̀ látijọ́ tó ti bí, kò ríran. Ẹlòmíì jọ́ tó ti bí kò gbọ́rọ̀. Lọ́dọ̀ àwọn òbí ẹni báyìí, ẹjọ́ kí la máa pè é? Hardship. So hardship tá à ń sọ yìí tí wọ́n fi ṣe topic yìí, nǹkan tó jẹ́ wípé kò sí ẹni tí ò lè ní ni. Tí a bá lọ sínú Quran, Ànábì Àyùbá alayhi salatu wassalam, òun náà fèsì hardship yìí tó fi jẹ́ wípé àwọn èèyàn rò wípé àbẹ́ṣẹ̀ tó ṣẹ̀. Ànábì Yunus alayhi salatu wassalam, òun náà wà nínú ẹja fódìdí ọjọ́ 3. Ẹjọ́, kí ló ké nínú ẹja tó sọ yìí? La ilaha illa anta
Subhanaka inni kuntu minaz zalimin.
Tó ìtànà bí Yunus sọ nìyẹn, pípé mímọ́ fún Ọlọ́run. Ní táìmù tó ṣẹlẹ̀ yìí, kí ló ṣẹlẹ̀ sí Ànábì Yunus? Hardship. So ìtí à ń try láti fàyọ òun náà ni wípé ètò wá ṣẹlẹ̀ sí wọ as an individual, ó yẹ kí n pass, mi ò pass dáadáa. To our young ones, it's hardship. It's not what you want.
But it doesn't mean it's forever. Failure is an event. Success is an event. Fún àwọn alákọ̀wé, wọ́n á sọ wípé 50-50 lọ́jọ́ ní. So the fact that you have failed does not mean you go to fail forever. And the fact that you have passed does not mean o lè fail mọ́. Nígbà tí mo ṣe convocation PhD ẹlẹ́ẹ̀kejì, àwọn èèyàn wá kí mi, wọ́n sọ fún mi wípé, "Ah, congratulations, ó ṣe." Mo ní mo ti fail dáadáa rí. Hardship ti ṣẹlẹ̀ láìmọye ìgbà. Kò sí straight journey. So when o jẹ́ ṣòwò, o jẹ́ iṣẹ́ ìjọba, ọmọléèwé ni wá, àgbàlèmí náà, kò sí ẹni tí ò ní fèsì kan tí a sọ yìí. This world is just a test in which all humans are bound to face some hardship and challenges that reveal our patience and steadfastness in Almighty Allah. In the Quran, Allah says it clearly that He will test us with fear, hunger, and loss of wealth. And that is what we have in Quran chapter 2, verse 155. Surely we shall try you with something of fear.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين.
And surely we will try you with something of fear. Àátọ́ yín wò, àáfẹ́bí pa yín wò. Ẹni tó ti ní ṣe iṣẹ́ tí gbogbo ẹ̀ ń lọ déédéé, á tásìkò kan kò ní lọ bẹ́ẹ̀ mọ́. Àwọn nǹkan tẹ́ ní lérè oko kò ní wọlé bẹ́ẹ̀ ṣe rò kó yẹ kó wọlé. Ó ní tó bá rí báyìí, ẹ dúpẹ́ fún Ọlọ́run.
وبشر الصابرين.
Kẹ́ ẹ wá ṣe sùúrù.
الذين إذا أصابتهم مصيبة.
Àwọn tó jẹ́ báyìí tó ní wàhálà bá ṣẹlẹ̀ sí, tí hardship ṣẹlẹ̀ sí.
قالوا إنا لله وإنا إليه راجعون.
Ọ̀dọ̀ Ọlọ́run la ti wá, ọ̀dọ̀ ẹ náà la máa padà sí. Kò sí pákáleke ní ayé, kì í ṣe ìwọ nìkan. Eléyìí ló mú wa lọ sí original position wa. Regaining perspective, which means a ti mọ̀. Ẹ má rò pa wa nìkan ni, whether you like it or not, everybody ló ṣẹlẹ̀ sí. Ó dẹ̀ máa ṣẹlẹ̀ at one time or the other. So that is our original position. But tó bá wá ṣẹlẹ̀, nǹkan tí a wá ń sọ ń sìn, òun náà ni wípé tí ó bá ṣẹlẹ̀, báwo ni ọmọ ẹ̀dá ṣe ń ro ọ̀rọ̀ ara ẹ̀, èyí tó ń pè ní self-esteem. Tí a bá wo inú àdé Sa'id ibn Waqqas, may Allah be pleased with him, asked the messenger of Allah, which of the people are surely tested? Àwọn ọmọ náà máa test gangan gangan. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní àwọn prophets, the next best and the next best.
alaihi
A man will be tested in accordance with his level of religious commitment. Bórí bá ṣe tó, òní máa fọ́ olórí. If your religious commitment is strong, you will be tested more severely. If your religious commitment is weak, you will be tested in accordance with the religious commitment. Calamity will always come. However, the Quran says, La nukallifu nafsan illa wus'aha. Quran chapter 6. Ó ní àní gbé nǹkan tó le jù nílé yín lórí.
لا يكلف الله نفسا إلا وسعها، لها ما كسبت وعليها ما اكتسبت، ربنا وإليك المصير.
Kò sí a ti wò ó dáadáa, Ọlọ́run ní pé kò ní sí nǹkan tó máa ṣẹlẹ̀, àṣìkò kò ní ṣẹlẹ̀ sí yín ju nǹkan tí agbára yín bá ká lọ. Pé èèyàn bá rí wípé nǹkan báyìí ṣẹlẹ̀ sí mi, Ọlọ́run ti wò ó pé agbára wa ká ni. And that is our original position. However, tí a bá wá ro gbogbo ẹ̀ lọ, àwa bọ́ sórí self-esteem. Kí ló jẹ́ self-esteem? Self-esteem simply means loving and appreciating yourself for who you are. Èmi rè ọmọ ẹ̀kú, ó sára ẹ̀. Ẹ̀yin náà rí tí ìyàwó bá fẹ́ gba nǹkan lọ́wọ́ ọkọ ẹ̀, olówó orí mi, ayé lómi, ṣe bí dáadáa, ṣe bí pẹ̀lẹ́pẹ̀lẹ́, owó iléèwé àwọn ọmọ yìí, kí lọkùnrin máa ṣe? Á fi tó fẹ́ fún mi. Léyìí tó jẹ́ sí wípé tí èèyàn bá appreciate rẹ̀, tí ó bá ní flaws, if there are mistakes within you, èyí tá à ń pè ní weakness, you have confidence in your ability and you have the chance of saying wípé yes, I can turn this my weakness into strength. Therefore, self-esteem is how you value and perceive yourself. How many times have you seen yourself as a failure? There are a lot of us here. Self-esteem doesn't really mean failure. Self-esteem doesn't really mean failure. It means you can have flaws, at the same time you can have strength. It's how you perceive yourself. It's based on your opinions and beliefs about yourself, which sometimes feel really difficult to change. Self-esteem is used to describe a person's overall subjective sense of belonging. In other words, self-esteem may be defined as how much you appreciate and like yourself, regardless of the circumstance. In this regard, how do we define self-esteem? In terms of self-confidence. In terms of self-confidence, feeling of security, your identity, your sense of belonging, your self-worth, self-regard. And therefore, when we talk about self-confidence, it refers to your trust in God. Do you really trust in God? If there is any kind of hardship, we have to go back to the original position. And the position is our trust in God. Do we really trust in God? Do we believe that situation can change? If that is so, I am being given just 5 minutes more. I don't know. I'm not sure this is my 10 minutes because I started 15. But nevertheless, we'll try as much as possible to follow the protocol. The first thing tí a lè ṣe láti fi increase self-esteem, àkọ́kọ́ òun náà ni wípé ká wà aware kí ló ń fa low self-esteem. Kí ló fà á? This is the first thing tá a kọ́kọ́ ní láti identify. Tí a bá mọ̀, then you have to be kind to yourself. Every soul will experience death, and you'll be given your weapons in full on the day of resurrection. The second thing is for us to be kind to ourselves. Ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Treat yourself like you are your own best friend. Prophet Muhammad sallallahu alaihi wasallam says, none of you truly believes until he loves for his brother what he loves for himself. These are these assume that we love ourselves. But do we really love ourselves? If that is so, we wouldn't be going towards the line of low self-esteem. The Holy Quran describes one man as being unjust to himself. Quran chapter 18, verse 35 saying, you will be unjust to yourself. This means we can be unfair to ourselves. First of all, determine causes of your low self-esteem. Be kind to yourself. Appreciate your positive qualities. That is the third thing. Ẹlẹ́kẹrin, we have to take responsibility of our life. Surely Allah does not change the condition in which you are until you change that which is within you. These are verses in the Quran tó fìdí ẹ̀ múlẹ̀ fún wa. Finally, you accept your flaws and up. All this will guide us against low self-esteem. In essence, we need to build our self-esteem and confidence level. It is very important to recognize what is really happening here. The thing that we want is the fear of failure. Gbogbo wa à ń sá fún pé kí n má fail, kí n má fail nínú ilé, kí n má fail lọ́dọ̀ ìyàwó, kí n má fail lọ́dọ̀ ọmọ, kí n má fail. Sometimes we just have to look bad in front of our people. So you need to develop your confidence. And then you also need to create the skill of confidence. You need to create the skill of confidence. Notice that I said create the skill. I did not say create confidence. Skill is what you develop over time. It's not something that comes immediately. You need to build it in your mind and say, mo máa make it. Mo máa make it. Ṣé mi ni mo fail yìí? Mo máa make it. Ìgbà tẹ́mi ṣe school cert bíi mẹ́ta ni mo fail. Fail gidi. Ìgbà tí mo lọ ṣe driving exam ní UK, ẹ̀ẹ̀mẹ́ta ni mo ṣe, ẹlẹ́kẹrin mo tó pass. But when you now go back, tó bá dúró lọ́kàn rẹ̀ ìwé sẹ́, mo máa make it. This is building your skill of confidence rather than confidence itself. Again, confidence itself can be created by going through the trial and error until you improve and get better. Never relent. My brothers and sisters, the young ones, please, you need to bring up your self-esteem. Make sure you build up your confidence skill, not the skill, not the confidence itself, but the skill to improve. And at the end of the day, you will make it. Stop the negative cycle of thoughts. All of us are talking to ourselves. When you set out to do something, ask yourself, are you always telling yourself or thinking yourself that I can do this? Or this is not me? I've never done this before. If you have never done it, try it. Don't run away from it. And this is how to build your self-confidence. There may be people in your life that are constantly telling you that you can't do it, you can't make it. That is not possible for you. Negative family is a difficult thing to deal with. There are some people in the family with a lot of negative thoughts. Ah, má ṣe yẹn o lè make it, gba bòmí lọ. I will suggest that you do not pay attention to what they say about you if it is negative. Tell yourself that what they say is not you. You are who you want to be. And then reconnect to Allah at all times. Don't get emotional and allow those negative thoughts to dominate your mind. When we become emotional and allow negative thoughts to replay over and over, we become victims of our own negative thoughts. Just remember Allah says what Allah says about you. You are patiently persistent and you place your reliance on Almighty Allah. Just remember Allah says, if you completely connect yourself to Allah and rely on Allah to give you the result that you want in your life, then Create an action plan. Create an action plan. That is the third thing to build an amazing future. And that is setting your objectives right. There's a difference between your objectives and your aim. Your aim support the children to set the right objectives. Most of them wọn ò mọ nǹkan tó fẹ́. But you have gone through it. And this is one of the ways you can build self-esteem. And then finally, we have to build our confidence in the Quran. What does Hadith say about this? Confidence will help you to face your fears. Go back to the Quran. And the Quran is saying, trust in Almighty Allah. And that is for you again. Trust in Almighty Allah. Fahuwa hasbuh. Ẹ jẹ́ ká gbọ́kàn lọ́lọ́run. Ẹni tó bá ti gbọ́kàn lọ́lọ́run, gbogbo nǹkan tí à ń sọ yìí, self-esteem, hardship, wọ́n wọnú ara wọn ni. Ṣùgbọ́n nǹkan tí à ń sọ òun náà ni wípé tí a bá padà torí topic yìí ni mò ń tẹ̀lé, ó ní regaining perspective. Ibi tá a ti wá nìyẹn. Ṣùgbọ́n gbà tí ìṣòro ìbá dé, àwọn èèyàn ti gbàgbé ibi tá a ti wá. Àwa sọ wípé Ọlọ́run ti gbàgbé mi. Ọlọ́run ò gbàgbé ẹnì kankan. We need to go back and put our trust in Allah. Consolidate it. Make sure that you uphold to what Allah says in the Quran. Don't reject it. Accept the trust in Almighty Allah. Don't look at how it's affecting you, that negative thought. Look at how Allah can solve the problem. Remember the divine verse, finally, while you are suffering, you believe that this will pass. Finally, we should be careful to Allah in our hardship. Allah is always testing us. How else can we show Allah that we have learned the virtue of patient perseverance? And when you go into the Quran, it's saying, this is I think that is chapter 3, verse 200. Ya ayyuhal ladhina amanu.
آمنوا اصبروا وصبروا وربطوا واتقوا الله لعلكم تفلحون.
Isibiru wa rabitu. Isibiru wa sabiru wa rabitu wa taqullaha la'allakum tuflihun. Ẹ ṣe sùúrù, ẹ fúnra yín sùúrù, ẹ mú mi sùúrù, nítorí kí ni kẹ́ ẹ lè bá a jèrè. Dear sisters and brothers, Islamic teaching and practical doctrines can facilitate positive evaluation of yourself in the context of individual, family, and community. Satisfaction as an important symbol of self-esteem will rise to you. Therefore, your faith in God is very important, and that is how you can regain your perspective. Your faith in God, in Almighty Allah, is very important. The result of this attitude are effective on physical and mental health. I am very much aware wípé time wa kò tó wa. Trying to hurry things up láti make sure pé we get just a bit of the topic. This is a topic tó jẹ́ pé a ní láti ṣe seminar gidi lórí ẹ̀. But kí a tó lọ, mo fẹ́ ká ṣe practical thing. Ta ni ó lè change bí a ṣe ń ronú nípa ara wa? Ta ló lè change ẹ̀? Àwọn kan, ike kan wà lọ́dọ̀ àwọn èèyàn wa, ẹni tí ike yẹn bá wà lọ́dọ̀ ẹ̀ kó dìde. Àríke mẹ́ta kan tó ń pín káàkiri. Àwọn mẹ́ta tí ike.
Alájà kan dìde lẹ́yìn bẹ́ẹ̀.
Àwọn méjì tó kù ńkọ́?
Ti dìde bí.
Ó kẹ́ nìkan.
Ó ba lè yá kíákíá náà ni bàbá.
So níbi àwọn ike yìí, ẹ jẹ́ ká wo ìsàlẹ̀ ike yẹn. Ẹ tú ike yẹn, ẹ dé ìsàlẹ̀, wọ́n fún àwọn mẹ́ta kan níke.
Bẹ́ẹ̀ni, ó yá kẹtù sí alájà.
Ẹ tú ìsàlẹ̀, ẹ wo ìsàlẹ̀.
Wọ́n ní kẹtù.
Nǹkan kan wà ìsàlẹ̀.
Ẹtú, ẹtú, ẹtú gbogbo ẹ̀ délẹ̀.
Ẹ tú.
Ẹtú alájà.
Nǹkan kan wà bẹ́ẹ̀ tó ń pè ní treasure. Ẹni yẹn ló lè support wa láti change esteem, low esteem wa. Ẹ jẹ́ ká wo nǹkan tó wà níbẹ̀. Ẹ tú kẹ́ wò orúkọ ta ló wà níbẹ̀.
Ọ̀yá, orúkọ ta.